ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أكرمنا بأكرم خلقه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له المتطول على العالمين بفضله، وأشهد أن محمدا عبده ورسوله الداعي إلى رب العالمين بشيرا ونذيرا، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن سار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àyìn Ọlọ́run ọba, agbógo fọ́lọ́run ọba, ọba tó ṣe wípé òun náà ló pọ́n àwa mùsùlùmí lé pẹ̀lú ìfi ẹni tó jẹ́ ẹni tó lọ́lá jù nínú àwọn ànábì rẹ̀ fi kẹ́wàá. Ọba yìí náà ló ṣe wípé ó ṣoore tó pọ̀ fún wa. Atọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti àánú Ọlọ́run ọba náà fún òjíṣẹ́ rẹ̀, àyànfẹ́ rẹ̀ tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà. Ọlọ́run má ṣe jẹ́ kí ìkẹ́ náà kó ṣàn kó dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa nínú àwa tá à ń gbọ́, tá à ń wo iléeṣẹ́ Sunna TV, àwa tá à ń sọ ọ́, àwọn ẹni tí ń náwó rẹ̀, kọ́lá ọba má ṣe jẹ́ kí ìkẹ́ náà kó dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. A ṣe àdáyanrí àdúrà fún àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí bẹ́ẹ̀ lọ́wọ́ wa, àwọn òbí tí wọ́n ti lọ fẹ́nì kọ̀ọ̀kan wa, ọlọ́mọṣẹ́ jẹ́ kálkìyàmà kó dáa fún wọn. Àwọn olùkọ́ tó kọ́ wa, àwọn tó ń bẹ láyé nínú wọn, kọ́lọ́n kó kẹ́ wọn ní kíkẹ́ ti ilé ayé. Àwọn tó ṣe wípé wọ́n ti lọ, wọ́n ti kọjá síwájú Ọlọ́run ọba Allah nínú wọn, àbí Ọlọ́run ọba kó bá ṣàbá wa gbà wọ́n lẹ́rù, kó ṣàforíjì fún wọn. Aṣàdúà fún àwọn tó ṣe wípé ohun tí wọ́n ní ni wọ́n ná, ohun táwa náà nílà náà yìí, wọ́n ní owó, wọ́n náwó wọn sójú ọ̀nà Ọlọ́run ọba. Ẹlòmíín ní tiẹ̀ náà àmọ́bi tí ń na sí. Ọlọ́run má bọ̀lá yìí jẹ́ o. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń bọ́ Ọlọ́run ọba dòwò pọ̀ ní. Alhaji wa Yakub, Alhaji wa Abdulrazak, Alhaji wa Musa. Ẹ mọ̀ pé èèyàn yìí bọ́ lóhun ọba dòwò pọ̀ kó wá sọ pé òun pàdánù, Ọlọ́run ní jẹ́ ẹ pàdánù. Èyí tá ń ṣe yìí, ẹ fi ń rìn lérí ipasẹ̀ táwọn bàbá fi ilẹ̀ ní. Ọlọ́mọṣẹ́ bá wa kí àwọn bàbá náà àti gbogbo àwọn òkú yín lápapọ̀. Ọlọ́run kó wá fi eléyìí tẹ́ ń ṣe yìí kó fi rajà rẹ fẹ́yìn náà nílé ayé àti lálùkìyàmà àti gbogbo àwọn ọmọ bàbá. Àdúrà náà agbẹ́dọ́dọ̀ àwọn dókítà wa al-mushriful am, àwọn tó jẹ́ pé alámòjútó àgbà ni wọ́n nílé iṣẹ́ Sunna TV ń bí. Àwọn ni wọ́n ń rò pé nǹkan báyìí ló yẹ ń pé ká sọ̀rọ̀ nípa rẹ̀. Ni wọ́n wá sọ fún àwọn afáàn pé ọ̀yá ẹ bá dé Sunna TV nǹkan báyìí ni kẹ́ sọ. Ọlọ́run ò ní da làákàyè náà rú o. Iṣẹ́ pọ̀ tí làákàyè náà ń ṣe fẹ́sìn Islam. Ọlọ́run má da àlámọ̀rí yín, Ọlọ́run má dàrú. Àwọn bàbá tí wọ́n bí yín, Ọlọ́run ṣe bá wa kẹ́ wọn, àtẹ̀yìn àti gbogbo nǹkan yín èyí tí ń mí èyí tí ò mí, Ọlọ́run má da àlámọ̀rí yín rú. Bá ṣe ṣàdúrà fún yín, a gbàgbé láti ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tó ṣe pé tẹ́yìn bá ṣe débi tẹ́sẹ̀ dé, àwọn ni wọ́n ṣàìsùn wo tíra, wọ́n fi wá kó àwọn ọmọlé kéwú, àwa jàmá mùsùlùmí ní gbogbo àgbáyé níbi tá ti ń sọ èdè Yorùbá, wọ́n fi wá kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọlọ́run má gbójú lọ́wọ́ yín o, Ọlọ́run má gba làákàyè lọ́wọ́ yín o. Èyí tẹ́ ń ṣe yìí tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, kọ́lọ́ má kú dànù fún yín gẹ́gẹ́ bí èlùbọ́. Ọlá àti tóbi ọba náà. Àṣàdúrà fún gbogbo àwọn tán wò wá láti lé. Ojú tẹ́ fi ń wọ Ọlọ́run ní gbójú náà o, etí tẹ́ fi ń gbọ́ wa Ọlọ́run ọba ò ní kí etí náà kó sé. Tẹ́ bá wá gbọ́, Ọlọ́run má ṣe ìjó wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Àtúnṣàdúrà bẹ́ẹ̀ náà kan náà fáwọn ẹni tí wọ́n jẹ́ tẹkinísíẹ̀n nílé iṣẹ́ Sunna TV ń bì, ayàwòrán ni, àwọn ẹni tí wọ́n ń to fìdíò tán tó ni tán tó mọ́ra wọn ni, àwọn ẹni tí wọ́n ń ju ta fi ń rí ni. Ọlọ́run má dàlákà yín rú o. Òun tẹ́yìn náà nílẹ̀ náà ni Ọlọ́run má lóun ọbẹ̀ yín ṣẹ́. Jama, ohun tí a máa bára wa sọ̀rọ̀ nípa rẹ̀ lákòókò ọ̀wọ̀ yìí náà ni ọ̀rọ̀ nípa ohun tí a ti ń rí lójú àwòrán wa, lójú amóhùnmáwòrán wa. Anabiyu Muhammad, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ rẹ̀ la fẹ́ sọ. Àmọ́ bàbá ní a fẹ́ sọ̀rọ̀ anabi, wákàtí kan ò tó wa, kódà ọjọ́ kan ò tó wa, kódà ọdún kan ò tó wa láti sọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi jù bẹ́ẹ̀ lọ, ó ju ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ láàrin iṣẹ́ wákàtí kan lọ. Àmọ́ tá a bá ní ká sọ ní ká gé kúrú, a fẹ́ sọ nípa àwọn ọlá tí ń bẹ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí àwọn ọlá tí ń bẹ fún Anabi wa Muhammad, àti wípé kí ni ìdájọ́ ń pé, kí ni ìdájọ́ ń pé ká nífẹ̀ẹ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo la ṣe nífẹ̀ẹ́ rẹ̀? Èyí tọ́lọ́run bá ní kí ẹnu wa bà níbẹ̀, abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe fi ṣe sábàbí eré nígbèsí ayé kọ̀ọ̀kan wa. Ẹ̀rí àkọ́kọ́, ó yẹ pé kémi àti yíká lọ́mọ wípé Ọlọ́run ọba àlekè ọlá ó dá àwọn ọmọ èdè ènìyàn nítorí sábàbí kan tó ga, sábàbí tó ṣe wípé ó ju gbogbo sábàbí lọ, òun náà ní ìjọsìn. Nígbà tọ́lọ́run bá wá dá wa fún ìjọsìn, kò dá wa kó wá fi wá lẹ̀ lásán bẹ́ẹ̀ wípé bó bá ṣe wòye ẹ sọ̀rọ̀ gbèsè ara yín. Ọlọ́run tó wá fi àwọn kan ránṣẹ́ sí wa tí a mọ̀ sí àwọn ànábì. Àwọn ànábì tọ́lọ́run fi ránṣẹ́ sí wa, Ọlọ́run ní kí wọ́n wá fi wá mọ̀nà, kí wọ́n wá júwe ohun tó dáa fún wa.
Báyìí ni kẹ́ ṣe, bẹ́ẹ̀ bá ṣe báyìí ẹ má ṣoríire, bí ẹ bá ṣe léyìí ẹ ṣe rí ibú. Ọlọ́run má ṣe tiwa lérí ibú, Ọlọ́run jẹ́ àṣẹ ríire kalẹ̀. Ẹni tó wá jẹ́ ọ̀gá gbogbo wọn, aṣíwájú gbogbo wọn, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn àfáà ní bùkátà ta ní sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbésí ayé wa pé a jẹ́ mùsùlùmí, bùkátà ta ní sí ó ju bùkátà ta ní sáṣọ lọ jàmá. Bùkátà tó jẹ́ pé a ní sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ju tó ń jẹ, ó ju ti jíjẹ mímu wa lọ, ó ju ti atẹ́gùn tá a ṣe pé à ń mí sí, à ń fà sí mú, à ń fi jáde yìí, ó jù lọ jàmá. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà ló wá júwe ohun tí ó fà á gangan tí Ọlọ́run fi dá wa ránṣẹ́ sílé ayé pé ẹ̀yin ẹ wálé ayé léèyàn yín lálejànú yín. Ànábì ló wá júwe ohun tá a fẹ́ ṣe lé ayé fún wa. Bí ó síbẹ̀ èmi àti yín àmọ́ nǹkan kan, ẹ̀rí àmọ́ nǹkan kan. Ọlọ́run wa mú Ànábì yìí, ó wá fi Muhammad, ó wá fi ṣe adé lérí gbogbo àwọn ànábì. Ẹ̀rí ó wá ṣàlẹ́ṣà pẹ̀lú àwọn àjùlọ kan. Ẹ̀rí àwọn àjùlọ yìí, àwọn àfáà sọ fún wọn pé tashrifan lahu wa takriman lahu. Ọlọ́run fi pọ́n ànábì Muhammad lẹ́ni sallallahu alayhi wa sallam. Jẹ́ pé ànábì iṣẹ́ ní àbùkù o, kì í ṣe ní àbùkù, kì í ṣe ní tó jẹ́ pé àmọ́ wàá máa yín kí náà ń wí. Ànábì kọjá bẹ́ẹ̀. Ẹ̀rí eléyìí ó máa tọ́ka sí pé ànábì èèyàn pàtàkì ní ipò rẹ̀ sì ga lọ́dọ̀ Ọlọ́run ọba. Àbá àgbọ̀n tọ́lọ́run ọba sọ ni Ọlọ́run ọba ní tilka rusul faddalna ba'dahum ala ba'din minhum man kallama Allah wa rafa'a ba'dahum darajat. Ọlọ́run ní àwọn ànábì tẹ̀rí ni, àwọn òjíṣẹ́ tẹ̀rí ni, a gbé ọlá fáwọn kan lérí àwọn kan, àwọn kan wọ́n jura wọn lọ, wọn ò sí ipò kan náà, wọ́n jura wọn lọ nù pò. Ọlọ́run ní nínú wọn abá Musa sọ̀rọ̀ tó jẹ́ pé à ń sọ báyìí ń gbọ́ lẹ́ẹ̀kan náà, ń sì tún fún wa lésì táwa náà ń gbọ́ tiẹ̀ náà, alayhi salatu wassalam. Bẹ́ẹ̀ náà a tún ní kí àwọn kan ní ipò ju àwọn kan lọ nínú wọn. Al-Imamu Zamakhshari wọ́n ní ìtumọ̀ wa rafa ba'dahum darajat, agbé ipò fáwọn kan nínú wọn. Ọlọ́run ní minhum man rafa'ahu ala sa'iri anbiya. Àfa sọ fún wa pé ìtumọ̀ rẹ̀ náà ní pé Ọlọ́run ọba ó gbé àwọn kan sípò kan tí ó gbé àwọn ànábì kan sí. Ẹ̀rí níkẹyìn ìgbà tó gbé ọlá fún wọn tó yẹ pé wọ́n jura wọn ọlá, wọ́n tún jura wọn lọ nínú ipò lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀rí Zamakhshari wa ní ohun tó hàn náà ni pé Ọlọ́run fẹ́ fi ọlá tí ń bẹ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ fi hàn ní, nítorí pé Ọlọ́run fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam láwọn nǹkan tó jẹ́ pé kò fún àwọn ànábì kan. Àwọn nǹkan tí kò fún àwọn ànábì kan yẹn, òun gangan ni ohun tí a mọ̀ sí kí ni o, al-fadail, àwọn ọlá tí ń bẹ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Zamakhshari wa ní tó bá jẹ́ wípé Ọlọ́run ò fún ànábì ní nǹkan kan nínú ọlá tó ju ń pé Ọlọ́run tẹ̀ gbé alukur'ani lásán fún tí ò gbé kíni o, tí ò gbé fún àwọn ànábì tó kù. Ẹ̀rí irú alukur'ani kò sí nínú tírà tọ́lọ́run sọ̀kalẹ̀. Mu'jizatun khalida, ẹ̀rí mu'jizatun khalida, iṣẹ́ ìyanu ká tó ṣe pé yóò máa bẹ gbére ni, ma damati samawatu wal ard, lókun ìgbà tí sánmà bá ti ń jẹ́ sánmà, tí ilẹ̀ ń jẹ́ sánmà, alukur'an ó máa jẹ́ alukur'an. Allahu akbar. Ó ní tó bá jẹ́ pé kur'an nìkan lọ́lọ́run wá fún anabi Muhammad, ó ti ju ti gbogbo àwọn tó kù lọ, ó ti lọ́lá jù wọn lọ náà nìyẹn. Àmọ́ kò wá dúró síbẹ̀. Ẹ̀rí ọ̀kan náà àwọn afa ó ní qabihun bil muslimin an yajhalu ma'rifa fadaili nabiyyihim. Ó ní àbùkù ni yóò máa jẹ́ fún àwọn mùsùlùmí táwọn mùsùlùmí ò bá mọ ọlá tí ń bẹ fánàbí wọn, Tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, àti ohun tọ́lọ́wọ́ bàbá àlekè ọlá tó fi pọ́nlé nílé ayé, àti ohun tọ́lọ́wọ́ fi pọ́nlé tó bá jẹ́ gbẹ̀rẹ̀ kìyàmà, tí mùsùlùmí ò bá mọ̀, àdánù ni fún mùsùlùmí. Eléyìí náà ni ó fà tó yẹ gbé aṣọ díẹ̀ fúnra wa nínú àwọn ọlá tí ń bẹ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, kábàá lè mọ̀ wípé Muhammad o kì í ṣe ni èèyàn lásán, èèyàn ni, èèyàn ẹlẹ́ran ara ni, walakin basharan laysa ka basharin, èèyàn ni àmọ́ kò tún dàbí èèyàn. Allahu akbar. Àkọ́kọ́ nú àwọn ọlá, àwọn àgbẹ̀, àwọn ohun tí ń jẹ́ àjùlọ tọ́lọ́run ṣe fánàbí Muhammad tí ò ṣe fẹ́ dá kan, òun náà ni madhullahi jalla wa ala wa thana'uhu ala husni sifatihi. Òun náà ni wípé Ọlọ́run ọba àlekí ọlá ó yin ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó yìn, ó ròyìn rẹ̀ ní ti dáadáa lérí àwọn àròyìn tí ń bẹ lára ànábì Muhammad tí ò sí lára ẹ̀dá kan. Ẹ̀rí Ọlọ́run ròyìn rẹ̀, ó fi wá rẹ̀ ròyìn rẹ̀, ó fi àwọn ìròyìn tí ń bẹ lára rẹ̀ tí ò sí lára èèyàn kan, ó fi ròyìn rẹ̀. Nínú rẹ̀ náà ní pé Ọlọ́run ròyìn ànábì Muhammad pẹ̀lú ìkẹ́. Ẹ̀rí nínú rẹ̀ Ọlọ́run sọ fún wa pé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọlọ́run ní àfi iṣẹ́ ààrẹ àgbé ẹránṣẹ́ o, àfi ẹránṣẹ́ o nítorí nǹkan kan, nítorí pé ìrẹ Muhammad kó bá lè jẹ́ kíni, kó bá lè jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáyé la fi fi ẹránṣẹ́. Jama, ìwọ tó ń wákẹ́ káàkiri, tó bá ń wákẹ́ káàkiri, tó bá fi ànábì Muhammad lẹ̀, ìtumọ̀ rẹ̀ ní pé ò ní rí ìkẹ́ kankan níbi kankan. Jama, nínú àwọn ohun tó jẹ́ ìkẹ́ àbí àjùlọ náà ní pé Ọlọ́run bá ròyìn ànábì Muhammad ní pẹ̀lú ròyìn kan tí ò fi ròyìn ẹ̀dá kan. Ọlọ́run ní innaka la'ala khuluqin azim. Ọlọ́run ní ìrẹ Muhammad, ìwà tiẹ̀ ló fi dájú tí gbogbo èèyàn lọ. Ìwà tó níní, ìwà tó ga, òun náà ló ní ìrẹ Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀dà ṣáà ti gbọ́ nísìn, Muhammad ní ìwà rẹ̀ fi dájú. Ǹjẹ́ ń pé tó bá fẹ́ kọ́ ìwà tó dáa, ara ta ló ti kọ́, ọmọ ìyá mi? Ara ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ti kọ́. Nínú tí ń bẹ lára ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọlá, nínú àjùlọ, òun náà ni wípé annahu khalilur Rahman. Ṣáà gbọ́n pé ànábì Ọlọ́run kan jẹ́ khalilur Rahman, ṣé gbogbo alámọ̀ orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim alayhi salatu wassalam. Ibrahim òun lọ́lọ́run rò yín wá ẹ̀fẹ̀ fún wa ní al-Qur'an wípé wattakhadha Allahu Ibrahima khalila, wípé òun mú ní ààyò. Ṣùgbọ́n ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá júwe fún wa pé bọ́lá ń ṣe mú ànábì rẹ̀ tí ń jẹ́ Ibrahim tó mú láàyò ni, bẹ́ẹ̀ náà ló mú èmi Muhammad láàyò àyò rẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ tó yẹn pé subhanallah, wọ́n ní manzilatul khulla fawqa manzilatil mahabba, ìgbé ká jẹ́ àyò ni ipò kan ni tó ga ju ipò kíni ká fẹ́ràn yẹn lásán lọ. Ẹ̀rí Ànábì Muhammad sọ fún wa pé ala inni abra'u ila kulli khullin min khulli, ẹ̀rí walau kuntu muttakhidha khalila. Ẹ̀rí Ànábì ní mo bọ́pá bósẹ̀ kó nínú ká yẹn nìkan láyò yàtọ̀ sí ti Allah, àmọ́ tó bá padà jẹ́ kí mo fẹ́ yẹn nìkan láyò náà ni tí ó jẹ́ àyò mi, ẹ̀rí latakhastu Aba Bakrin khalila, ìbá yan ta ni, ìbá yan Abubakar, ìbá yan ní kíni o, ní àyò mi. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tá a ní sọ méjì. Ẹ̀rí ìwá ní inna sahibakum khalilullah, onídájúdájú ànábì yín tí ń bá yín sọ̀rọ̀ yìí, àyò Ọlọ́run ọba ni. Àyò ta ni? Àyò Ọlọ́run ọba Allah, òun ni tí ni òun ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn ọlá tí ń bẹ fún ànábì kan ní ọ̀rẹ́ ọmọ ìyá mi. Ẹ̀rí nínú àwọn ọlá tí ń bẹ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wípé akramahullahu.
Akramahu Allahu ta'ala bi ri'ayatihi wa inayatihi bihi min qabli bi'thatihi bin nubuwah. Ọlọ́run ọba àlekè ọlá ó ṣe àbójútó ànábì. Ànábì Ọlọ́run ti ń rí ànábì, ń ti ń tọ́, ń ti ń ṣàmójútó rẹ̀, ń ti ń ṣọ́ lílọ bíbọ̀ rẹ̀, kódà kó tó di ń pé Ọlọ́run ọba àlekè ọlá yàn ní ànábì, ó jẹ́ ànábì. Bó la ti rí eléyìí? Ṣáwa náà masúra kata mọ̀ ní Suratu Duha. Ọlọ́run sọ fún wa nù ẹ̀ pé alam yajidka yatiman fa'awa. Ọlọ́run ní ìrẹ Muhammad sallallahu alayhi wa sallam, alam yajidka, ṣé Ọlọ́run ọba rẹ kò rí ẹ ní yẹtíìmà? Wọ́n ní yẹtíìmà lẹ́ni náà lẹ́ni tí bàbá rẹ̀ kú tí ò tí dàgbà, kò tí ṣe kí ni, kò tí bàlágà. Ọlọ́run ní dájúdájú gbàtà rí ẹ ní yẹtíìmà fa'awa, àwa ṣàmójútó rẹ̀, àdáàbòbò ẹ, àní kí aburú kan má kàn ẹ́ láti gbà tó ti wà ń kékeré títí ó fi dàgbà. Allahu akbar. Ọlọ́run ní wa wajadaka aila, ẹ̀rí wa wajadaka dallan fahada. Ọlọ́run ní asáàrí ẹlẹ́ni tó ti sọnù tẹ́lẹ̀ tàtún á dẹ́ ẹ padà sójú ọ̀nà. Ṣáwa náà mọ̀ pé àwọn Kùrẹ́ṣì inú ọ̀nà tọ́lọ́run ní ká bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam sí ìra àbòrìṣà ni wọ́n. Ẹ̀rí inú ìlú tàbí sí kí ni wọ́n ń ṣe ń bẹ́ẹ̀, òòṣà ni wọ́n ń sìn bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlekè ọlá ò jẹ́ kí ànábì Muhammad kó ferí balẹ̀ fún nǹkan kan, kó sì nǹkan kan láti ìgbà tó ti wà ń kékeré tí ó fi dàgbà. Ẹ̀rí wa wajadaka ailan fa aghna, àwọn Ọlọ́run ọba àrí ẹlẹ́ni tí ò ní, a sì dá, a sì ṣe kí ni o, adẹ́ lọ́lá. Ẹ̀rí nínú àwọn ọlá tí ń bẹ fánàbíà Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni pé Ọlọ́run ọba àlekè ọlá rafa'a dhikrahu fi dunya, ó gbé orúkọ rẹ̀ ga nílé ayé, tó bá tún dijọ́ gbẹdẹ̀ kìyàmù orúkọ ànábì òkè ni ó tún wà. Ẹ̀rí Ọlọ́run ní wa rafa'na laka dhikrak. Ẹ̀rí Ọlọ́run ní a gbé orúkọ rẹ̀ sókè. Ẹ̀rí Al-Imam Ibn Kathir ó ní Mujahid, ọ̀kan nínú àwọn mufassirun nínú àwọn tábìín, ó ní la udhkar, ó ní ìtumọ̀ àyà yìí náà ní pé kí ni la udhkar illa dhukirta ma'i. Ànábì ní Mujahid ní ìtumọ̀ agbé orúkọ rẹ̀ ga náà ní pé kí ni o, gbogbo ìgbà tí wọ́n bá ti dárúkọ èmi Allah náà ni wọ́n máa dárúkọ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam tẹ̀lé. Ẹ̀rí Mujahid wá dúró síbẹ̀, ó ní ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Gbogbo àtàwọn bá ti ní ashhadu an la ilaha illallah, kí náà máa ń sọ tẹ̀lé? A máa ní ashhadu anna Muhammadan Rasulullah. Alimami Qurtubi òun náà gba látọ̀dọ̀ Ibn Abbas. Ibn Abbas ní gbogbo àtàwọn bá ti dárúkọ Ọlọ́run ọba, wọ́n máa dárúkọ rẹ̀ Muhammad, wọ́n máa dárúkọ rẹ̀ tẹ̀lé mi ní. Kò bá jẹ́ nínú ìgbà tó bá ń gbé ka, bá ń pè irun, wọ́n bá ń ṣe ìkọ́mà, wọ́n bá ń ṣe shahadatu an la ilaha illallah. Tó bá dijọ́ jimá tí ìmáàmù bá gẹ̀rì mímbàrí, tó bá ní ashhadu an la ilaha illallah, yóò máa ní kíni? Wa ashhadu anna Muhammadan Rasulullah. Ẹ̀rí tó bá tún dijọ́ ìdì tá à ń kírun léyà, wọ́n máa dárúkọ rẹ̀, wọ́n bá dárúkọ mi, wọ́n máa dárúkọ rẹ̀. Tó bá dijọ́ tákìdì àwẹ̀, wọ́n máa dárúkọ rẹ̀, wọ́n máa dárúkọ mi. Àwọn ẹni tí wọ́n ṣe hajj tó bá dijọ́ ayyamu tashriqa, àwọn náà gan lára ńkọ́, wọ́n máa ṣe kí ni o, la ilaha illallah wahdahu la sharika lahu, wọ́n máa dárúkọ èmi, wọ́n máa dárúkọ tiẹ̀ náà, rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí tó bá dijọ́ àràfà, bẹ́ẹ̀ náà ni ìjọ tó ń jùkú, gbogbo àwọn àsìkò yìí wọ́n máa dárúkọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́gbẹ̀ẹ́ orúkọ Ọlọ́run ọba. Eléyìí ló fà tó jẹ́ pé ọ̀kan nínú àwọn eléwì ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà dá sí ọ̀rọ̀ náà. Kí ló wí? Tá bá ti ń dé apá kejì ètò yìí, a máa jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa gbọ́. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ Sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ̀lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí a ṣe ń babọ̀, ẹ̀rí a rí pé nínú àwọn ọlá tí ń bẹ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wípé tó bá ti ń dárúkọ Ọlọ́run ọba, wọ́n máa dárúkọ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam títí dijọ́ gbìdàl kìyàmà. Ẹ̀rí bọ́lọ́run ọba balẹ̀kí ọlá bó ṣe ṣètò ẹ̀ ní ni. A rí pé ọ̀kan nínú àwọn akéwì Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí orúkọ rẹ̀ ń jẹ́ Hassan ibn Thabit, òun náà dá sí. Ó ní wadammal ilahu man nabiyyi ila ismihi idha qala fil khamsil mu'adhdhinu ashhadu wa shaqqa lahu min ismihi liyujillahu fadhul arshi mahmudun wa hadha muhammadun. Ó ní dammal ilahu, Ọlọ́run ọba àlékè ọlá ó fi orúkọ Muhammad fi kún orúkọ rẹ̀ ní gbogbo bàtà bá ti ń pè wípé ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Ó ní nígbà wo ni idha qala fil khamsil mu'adhdhinu ashhadu, tí ẹni tí ń pèrún ọba tí ń sọ ashhadu an la ilaha illallah, bẹ́ẹ̀ náà ni wọ́n máa dárúkọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam fi tẹ̀lé. Iná àwọn ọlá tí ń bẹ fánábì, òun náà ní pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà ni aṣíwájú gbogbo ọmọ ẹ̀dá ádámà tọ́lọ́wọ́ bá dá. Inú àwọn ọlá tí ń bẹ fún òun náà ní pé òun náà ni ẹni àkọ́kọ́ tó jẹ́ pé ilẹ̀ ọkọ̀kọ́ yanu tí ó jáde kó nu sàárè tó bá díje gbèrè kìyàmà. Nínú ẹni àkọ́kọ́ tó ṣe pé yóò kọ́kọ́ ṣìpẹ̀ tó bá díje gbèrè kìyàmà, ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni. Ẹni tọ́lọ́wọ́ bá kọ́ gba ìpẹ́ rẹ̀, òun náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nínú àwọn láti wọn bẹ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní pé ànábì Muhammad òun náà ni khataman nabiyyin wa afdaluhum. Ẹ̀rí ànábì Muhammad lẹni tó fi dájú nínú àwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni òun náà lẹni tó fi lọ́lá jù nínú àwọn ànábì Ọlọ́run. Ẹ̀rí ànábì Ọlọ́run sọ fún al-Qur'an inú suratul Ahzab, Ọlọ́run ní ma kana Muhammadun aba ahadin aba li ahadin min rijal aba ahadin min rijalikum. Ọlọ́run ní Muhammad kìí ṣe bàbá ẹnìkan nínú yín o, ṣùgbọ́n akẹ́yìndé nínú àwọn ànábì Ọlọ́run ni. Ẹ̀rí àmọ́ bó ṣe kẹ́yìndé ni, òun náà lẹni tó dáa jù, òun náà la ṣíwájú gbogbo àwọn ànábì tí Ọlọ́run ọba dá. Ẹ̀rí òun ló fà á tó jẹ́ pé nínú àwọn olùmọ̀, ẹ̀rí alimami Sa'di àbíkání alimami Sa'di rahmatulahi alayhi, wọ́n ní kullul anbiya, wọ́n ní gbogbo àwọn ànábì Ọlọ́run, law adraku Muhammadan, tó bá jẹ́ pé gbogbo wọn bá bá Muhammad láyé ni, lawajaba alayhimul imanu bihi wattiba'uhu wa nusratuhu. Ẹ̀rí tó bá jẹ́ pé gbogbo wọn bá ànábì láyé ni, kò bá jẹ́ pé ìgbàgbọ́ sí ànábì Muhammad kò bá jẹ́ ọ̀ranyàn lérí tiwọn náà, àwọn náà gbogbo wọn náà wọn ò bá tẹ̀lé ànábì Muhammad, bẹ́ẹ̀ náà ni gbogbo wọn yányá wọn ò bá ra ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú iṣẹ́ rẹ̀. Nítorí kíni? Nítorí pé òun náà ni aṣíwájú wọn, òun náà sì ní kíni o, òun náà ni ẹni tó yẹ pé gbogbo wọn yányá wọn padà tẹ̀lé tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Jama, àwọn ọlá tí ń bẹ fún òjíṣẹ́ Ọlọ́run ọba ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pọ̀ rẹpẹtẹ tá a lè mọ̀ ká tán. Tá bá mọ àwọn ọlá tí ń bẹ fún yìí, kí wá ní ojúṣe wa ní ìgbà tí a bá ti mọ̀ pé a èèyàn ńlá lélẹ́yìí, kí lójúṣe wa tá a gbọ́dọ̀ ṣe fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ojúṣe wa òun náà ní pé ká nífẹ̀ẹ́ rẹ̀. Àkọ́kọ́ nìyẹn nínú àwọn ojúṣe. Ẹ̀rí mahabbatuhu. Ẹ̀rí kí wá ní túmọ̀ ń gbé ká nífẹ̀ẹ́ Ànábì Muhammad Sallallahu alayhi wa sallam. Ìtumọ̀ pé ká nífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní pé kí ni o, ká ṣe kí ni o, ká jẹ́ni tó ṣe pé yóò máa tẹ̀lé ìlànà anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú tí Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó fi pa wá láṣẹ. A máa tẹ̀lé àṣẹ anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú tó bá pa wá láṣẹ wípé ká ṣe, a máa tẹ̀lé àṣẹ anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú tó bá sọ fún wa pé ká ṣe kí ni o, ká gbé jù lẹ̀ nínú àwọn nǹkan tí ò dáa. A rí i pé Ọlọ́run ọba àlékè ọlá ojúwe anabi Muhammad sallallahu alayhi wa sallam fún wa, ó sì pè wá sákìyèsí ibi ká jẹ́ kí ni o, ká jẹ́ ní tó ṣe pé yóò jìnnà sí pé ká ṣe kí ni o, á gbé ìfẹ́ nǹkan kan síwájú ìfẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní ìjọ kan, Umar radiyallahu anhu ń bẹ ní jòkó lọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ó wá sọ fún anabi pé, anabi, mo fẹ́ràn rẹ ju gbogbo nǹkan lọ nílé ayé, kódà mo fẹ́ràn rẹ ju bàbá mi lọ, mo fẹ́ràn rẹ ju ìyàwó mi lọ, mo fẹ́ràn rẹ ju ọmọ mi lọ, mo fẹ́ràn rẹ ju ìyá mi lọ, jàmáà. Ẹ̀rí, àmọ́ mo fẹ́ràn ara mi jù ẹ lọ, ìrẹ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, Umar wa gbà tí Umar sọ báyìí, anabi wa wo Umar, anabi wa sọ fún yìí pé o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ èmi gangan jura rẹ lọ, nítorí pé tó o bá tí ì nífẹ̀ẹ́ èmi ju ara rẹ lọ, o tí ì nífẹ̀ẹ́ ara, o tí ì ṣe kíni, o tí ì nífẹ̀ẹ́ sí mi tó. Lẹ́ẹ̀kan náà, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá ní kíni o, Umar radiyallahu anhu ó wá ní títí kan rẹ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí jẹ́ pé mo fẹ́ràn rẹ ju gbogbo nǹkan lọ, kódà mo fẹ́ràn ẹ ju ẹ̀mí mi lọ, sallallahu alayhi wa sallam. Anabi wa sọ fún mi pé al'an al'an, pé ìsìn náà ló tó wá ní ìgbàgbọ́ òdodo, ìdí ìsìn náà ló tó wá ní ìgbàgbọ́ òdodo, jama. Ẹ̀rí, ìfẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam yóò máa júwe pé a nífẹ̀ẹ́ Ọlọ́run ọba. Ká nífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam yóò máa júwe pé kí ni o, yóò máa júwe pé a nífẹ̀ẹ́ Ọlọ́run ọba. Ń bó la ti rí eléyìí? Ọlọ́run ọba àlekè ọlá ó sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam wípé kó wá jíṣẹ́ fún mi, kó jíṣẹ́ fẹ́ yìí tẹ́ ń wò mí yìí. Kí ni iṣẹ́ náà? Ọlọ́run sọ fún anabi Muhammad pé sọ fún wa pé in kuntum tuhibbuna Allah, tó bá jẹ́ pé ẹ bá fẹ́ràn èmi, ẹ bá fẹ́ràn Allah ní ìfẹ́ òdodo, tẹ́ fẹ́ràn Ọlọ́run ọba, ohun tẹ́ máa ṣe tẹ́ fi fi ìfẹ́ Ọlọ́run ọba hàn, òun náà ní kíni? Òun náà ní pé kẹ́ fẹ́ràn èmi Muhammad sallallahu alayhi wa sallam. In kuntum tuhibbuna Allah fattabi'uni. Àwọn afa sọ fún wa pé eléyìí àdánwò ló jẹ́. Ọlọ́run ṣe àdánwò àti ìdánwò fáwọn ẹni tó ṣe pé kíni o, tẹ́lẹ̀ pé wọ́n sọ pé afẹ́ràn Ọlọ́run ọba, afẹ́ràn Ọlọ́run ọba, afẹ́ràn Ọlọ́run ọba. Ó da iṣẹ́ tẹ́ ṣe nísì tí ó fi fi hàn pé ẹ fẹ́ràn Ọlọ́run ọba náà, iṣẹ́ náà ló kàn báyìí nísì. Àwọn èèyàn bá ní à gbé afẹ́ràn Ọlọ́run ọba lóòótọ́, àmọ́ súnà yín yẹn, súnà yín yẹn báwo? Ẹ̀rí jẹ́ pé wọ́n ní nínú ìfẹ́ yìí, nínú àwọn tí ó máa tọ́ka sí pé a nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní pé gbogbo ohun tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó bá fẹ́ náà ni kó máa gbé wájú fún gbogbo ohun táwa bá fẹ́. Ǹjẹ́ pé a máa gbé sókè, a máa gbé tí ìfẹ́ ànábì, a máa gbé sókè ohun táwa bá fẹ́. Ó dà, èmi nísìnyí, ó wù mí pé kí máa ṣe kí ni o, ó wù mí pé kí máa fá irùngbọ̀n. Tí n bá sì fárùngbọ̀n ni, ì máa ṣe kí ni, ì máa hún mi. Àmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá dé, ó wá sọ fún mi wípé kí ni o, ẹ má ṣe kí ni, ẹ má fa irùngbọ̀n mọ́, ọmọ ìyá mi. Ànábì tó wá sọ fún mi pé kí n má fa irùngbọ̀n mọ́, àbí ànábì tó sọ fún mi pé ṣòkòtò ẹ ò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ kọjá kókósẹ̀, ohun tẹ́mi fẹ́ nìyẹn. Àmọ́ ohun tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá là kalẹ̀ fún mi ní èwo ní ṣe inú méjèèjì, jàmáà? Ń ṣe gíní, ń fi tèmi lẹ̀ sẹ́gbẹ́ kan, tèmi ní gbé sẹ́gbẹ́ kan.
Àmọ́ èyí tánàbí Muhammad sallallahu alayhi wa sallam ó mú wá fún mi pé kí n máa ṣe é nì, ń ṣe kí ni o, ń ṣe. Bẹ́ẹ̀ náà ni ohun tí ẹnìkan bá fẹ́ lọ́wọ́ wa, kómi bá ṣẹlẹ̀ fẹ́ràn ẹni tọ̀hún tó, kómi bá ṣẹlẹ̀ fẹ́ràn ẹni náà tó, kò bá jẹ́ bàbá, kò bá jẹ́ ìyá, ẹ̀rí, kò bá jẹ́ ọmọ, kò bá jẹ́ ẹ̀gbọ́n, kò bá jẹ́ àbúrò, kò bá jẹ́ bí, kò bá jẹ́ ará. Ó sọ fún wa pé à nǹkan báyìí la fẹ́ ṣe o. Ànábì sì ní irọ́, ẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ẹ à ń gbé ànábì wa pa ló sàsọ pé ká máa pọ́n bàbá àti ìyá lé. Bẹ́ẹ̀ ni ànábì ló ní ká máa pọ́n bàbá àti ìyá lé. Báwo ni bàbá àti ìyá ó wà sọ fún wa pé ká ṣe kí ni o, ká tako àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Tí wọ́n bá pa wá láṣẹ ń pé ká tako àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ pé wọ́n sọ fún wa pé àwọn náà gan lára ohun tánàbì ní ká máa ṣe fáwọn, ká máa ṣe fáwọn ọmọ nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ànábì ní ká máa pọ́n òbí wa lé. Wọ́n wà láyé, ká máa pọ́n wọn lé. Wọ́n kú gan lára, ká máa pọ́n wọn lé, ká máa ṣàdúrà fún wọn. Tí ẹ̀yin òbí bá sọ wípé ká má tẹ̀lé ìlànà ànábì mọ́, ìtumọ̀ rẹ̀ ní pé ẹ sọ fún wa pé ká má ṣe kíni o, ká má ṣe ohun tí ń jẹ́ tọ́ tí yín náà fún yín má tànàbí júwe fún wa sallallahu alayhi wa sallam. Jẹ́ pé ẹjẹ́ àfọ̀ra o. Nínú tí ó máa fi hàn wípé a nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni tawqiruhu, òun náà ni tawqiruhu wa ta'zimuhu. Òun náà ni pé ká máa ṣe kíni o, ká máa gbé ànábì gẹ̀gẹ̀, ká máa gbé gẹ̀gẹ̀ bá ṣe máa ń gbé àwọn òbí wa gẹ̀gẹ̀ ń gbé ah bàbá tèmi leléyìí, ìyá tèmi leléyìí. Báwo la gbé ànábì gẹ̀gẹ̀ wa? Báwo la ṣe gbàtà fi gbé? Òun náà ni pé ká máa ṣe súnà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, ká máa ṣe súnà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ìgbà tán bá rí wa, ká máa rí ẹ̀sìn lára wa. Ẹ̀rí, gbà tí wọ́n bí Aisha radiyallahu anha pé kí ni ìwà ànábì Muhammad? Ó ní kana khulquhu al-Qur'an. Ǹjẹ́ ń pé káwa náà gan lára bí ànábì ṣe sọ ìwà rẹ̀, bó ṣe sọ di al-Qur'an, bó ṣe sọ Qur'an di ìwà rẹ̀, káwa náà gan lára ká sọ Qur'an di ìwà wa bẹ́ẹ̀. Ẹ̀rí, nínú tí ń tọ́ka sí pé a nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní pé alihtikam bí ahkamihi, òun náà ní pé gbogbo òfin tánàbí bá gbé wá fún wa, ká máa gbọ́ òfin yẹn wọlé. Ṣáànàbí ló gbófin yìí wá, ẹ má jẹun nídùú, ká gbé kalẹ̀. Ẹ má ṣe léyìí, ẹ̀rí, ẹ má ṣe léyìí nígbà báyìí, ẹ má rìn báyìí, ẹ má lọ bí báyìí, ẹ má sọ̀rọ̀ báyìí, ẹ má gbégbèsè báyìí, gbogbo rẹ̀ yányá ká sì ṣe kíni o, ká ní kíni o, tí Ọlọ́run bá ti pàṣẹ, tánàbí bá ti pàṣẹ, ǹjẹ́ pé àwa náà ṣetán láti ṣe kíni o, láti jálẹ̀. Ẹ̀rí, nínú tọ́ka sí afẹ́ràn anábìá Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní pé a gbọ́dọ̀ gbé ànábì kọjá ibi tí Ọlọ́run ọba gbé kọjá, a gbọ́dọ̀ gbé kọjá ibi tí Ọlọ́run ọba balẹ̀ kí Ọlọ́run gbé dé. Ẹ̀rí, lápèjúwe lónìí, a rí pé àwọn èèyàn wọ́n ní àwọn nífẹ̀ẹ́ ànábì Muhammad, kódà wọ́n ọmọkùnrin ṣẹ́mọ́rin támọ́kùn, wọ́n ní ànábì ni ó ṣìpẹ̀ wá bó bá dọjọ́ àgbèǹde, ànábì ni ó ṣìpẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ànábì ni ó ṣìpẹ̀ wá, àmọ́ àwọn tala Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fẹ́ ṣìpẹ̀ wa, àwọn tó bá tẹ̀lé ìlànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni. Ẹ̀rí, òun ló fàtà jẹ́ pé ànábì Muhammad ní ẹ gbọ́dọ̀ ṣe kínú, ẹ gbọ́dọ̀ kọjá ẹnu ààlà níbi pé ẹ̀yìn mi. Ẹ̀rí, ẹlòmíì nígbà níbi tó fẹ́ràn ànábì dé, yóò wá lọ jókòó, yóò máa lọ ṣàdúà wípé à bàbá Kọ́sìm má gbàgbé mi, ẹ bàbá Fatima Kẹ́mi. Ẹ̀rí, nínú ọ̀rọ̀ kọ́rọ̀ tí Yorùbá máa sọ nínú ìkọjá ẹnu àlà, kí Yorùbá máa sọ pé ẹni ta torí rẹ̀ dálé ayé, ẹni ta torí rẹ̀ dọ́run, ẹni ta torí rẹ̀ dá gbogbo ohun tí ń bẹ nílé ayé àtọ̀run. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín Yorùbá? Ta ló sọ bẹ́ẹ̀ fún wa? Ẹ̀ ń gbé nítorí ta ló sọ fún pé Ọlọ́run nítorí ànábì lọ́lọ́run fi dá ilé ayé? Ọlọ́run ò dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nítorí ilé, kò dá ilé ayé nítorí ànábì. Àbẹ́ àgbọ̀n tọ́lọ́run sọ fún wa ni wa ma khalaqtul jinn wal insa illa liya'budun. Ọlọ́run ní àdámọ̀ èdè ènìyàn, àdá àwọn àlìjànú nítorí kíni? Nítorí nǹkan kan àyàfi nítorí bí kábàlẹ̀ jọ́sìn fún Allahu Rabbul Alamin. Ta ló ní ìjọsìn? Ọlọ́run ló ní o.
Ẹ̀rí nínú rẹ̀ òun náà ní pé ká máa lọ tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ ànábì. Ẹ̀rí àwọn kọjá ẹnu àlàkán ní ká máa lọ tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ ànábì, ìgbé ànábì ṣe nǹkan báyìí fún mi, ànábì má gbàgbé mi, ànábì má jẹ́ n ṣorí ibú, ànábì jẹ́ n ríyàwó fẹ́, ànábì jẹ́ n lówó. Ṣànábì ló lè ṣe ni? Jẹ́ pé a gbé ànábì kọjá kí ni o, a gbé kọjá bí tó yẹ ń pé kí kágbédé. Eléyìí nínú àmì ń pè yín ò fẹ́ràn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ànábì Muhammad ní la tatruni, ẹ má ṣe kí ni, ẹ má yìn mí láyìn kọjá, ẹ má gbé mi kọjá bí tí Ọlọ́run ọba ọba àlekè ọlá ó gbé mi sí. Ẹ̀rí ànábì ní la tatruni kama atrati nasara Isa ibn Maryam, ń gbé ẹ má gbé mi kọjá àlà, ẹ má gbé mi kọjá bí tí mi ń dé, gẹ́gẹ́ bí àwọn nasara, àwọn kìrìtì wọ́n ṣe gbé ànábì wọn tí ń jẹ́ Isa aleyhi salam, má ṣe gbé kọjá ibi tí Ọlọ́run ọba gbé sí. Bọ́lá Ọlọ́run ọba gbé ànábì Isa sí, Ọlọ́run ọba gbé ànábì wa Isa, ó ṣe ní kíni o, ó ṣe ní abduhu wa rasuluhu wa kalimatuhu alqaha ila Maryam. Ó ṣe ní ànábì rẹ̀, ó sì ṣe ní ẹrú rẹ̀ tí ń jọ́sìn fún, ó sì ṣe ní gbólóhùn tọ́lọ́run ọba àlekè ọlá ó gbé sínú ìyá rẹ̀ tí ń jẹ́ Isa aleyhi salam. Ń tọ́lọ́hún ṣe ànábì Isa nìyẹn. Àwọn wa ní rárá o, báwo la ṣe lè pé ẹni tó yẹn gbé kò ní bàbá, báwo la ṣe lè pé ní èèyàn? À ní pẹ̀lẹ́ èèyàn. Wọ́n ní kíni o, wọ́n ní ìlà, wọ́n ní Ọlọ́run ni, àwọn ní Ọlọ́run. Ṣáà pé àwọn Nasara orúkọ wọn náà ń pè ànábì Isa? Ọlọ́run náà ń pè. Àwọn èèyàn náà gan lára wọn ti gbé ànábì Muhammad, wọn ti gbé dé martaba ni. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ní pé nínú ìkọjá ẹnu àlà níbi pé a fẹ́ràn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìfẹ́ afọ́jú làwọn èèyàn padà ní sànàbí Muhammad sallallahu alayhi wa sallam, ló fi dín pé abẹ́ sí ṣe kíni o, abẹ́ sí dá mọ́lìdì ilẹ̀. Ń bó láti rí mọ́lìdì jàmá? Mọ́lìd gbé ẹ afẹ́ ṣe mọ́lìd. Àwọn ẹni tá ń ṣe mọ́lìdì ni tẹ́ bá lọ bí wọ́n nípa pé ìjọ òun nábì ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ohun tí ń bẹnu tíra kọ́ ni wọ́n padà sọ fún yín. Ó dá ká padà sọ pé ẹjọ́ 12 oṣù Rabi'ul Awwal náà ni wọ́n bí anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó dá padà gbà bẹ́ẹ̀. Lọ́dọ̀ Yorùbá, àwọn ará àdúgbò yìí, àwọn níjọ́, àwọn ará mọ́sálásí yìí, àwọn níjọ́ táwọn ń ṣe mọ́lìdì tiwọn. Àwọn tí mọ́sálásí tọ̀hún náà gan lára, àwọn náà níjọ́ táwọn ń ṣe mọ́lìdì tiwọn. Wọ́n máa ṣe mọ́lìdì láti gbà tí Rabi'ul Awwal ó bá ti wọlé, wọ́n máa ṣe bẹ́ẹ̀ títí a fi ṣe kíni o, a fi wọnú Ramadan. Àà, ṣé ojoojúmọ́ náà ni wọ́n bí ànábì tí ní Muhammad sallallahu alayhi wa sallam? Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Jẹ́ pé a gbọ́dọ̀ padà síbi kíni o, a gbọ́dọ̀ padà síbi pé ká padà síbi ìlànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nínú Islam, a ní ọdún kan tí ń jẹ́ Maulid. Nínú Islam, a ní kíni, a ní ọdún kan tí ń jẹ́ Maulid. Ọdún mélòó la ní? A ní ọdún kíni o, Eidul Adha. Ẹ̀rí ọdún kejì ta ní, a ní Eidul Fitr. Nǹkan kẹta tá lè kadà kà mọ́ ọdún náà níjọ́ jimá. Ẹ̀rí àmọ́ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò tún sí nǹkan kan tá a pè lọ́dún mọ́ jàmáà nínú Islam wa yìí. Ọ̀dà tí tó bá jẹ́ pé Maulid, tó bá jẹ́ pé ẹ̀sìn ni, tó bá jẹ́ ọdún àwọn mùsùlùmí ni, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin oníbídíà nìkan lè ń ṣe? Jẹ́ pé nínú tó jẹ́ pé a gbìyànjú tá a ṣe tí ó tọ́ka sí pé a nífẹ̀ẹ́ anábìá Muhammad sallallahu alayhi wa sallam, nínú rẹ̀ náà ni nusratuhu wa dhubbu anhu, ẹ̀rí aw an sunnatihi. Òun náà ni pé ká gbìyànjú ká ṣe kíni, ká jẹ́ tó ṣe pé anábì ò sí láyé mọ́, àmọ́ ká ṣe kíni o, a ti fẹ́ràn súnà rẹ̀, a ti ń ṣe súnà rẹ̀, ká tún jẹ́ ní tó yẹ pé yóò máa ran súnà lọ́wọ́. Ọ̀nà wo la máa gbà fi ran súnà lọ́wọ́? Àwọn máa wá ká fi wọ́n ránṣẹ́ sílé ẹ̀kọ́ súnà, kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ súnà, ká máa polongo súnà. Gbogbo ibi tí súnà ò tí ì dé tẹ́lẹ̀, ká gbìyànjú kí súnà débẹ̀, nínú pé a fẹ́ràn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí àwa náà gan alára akéwú, amakéwú, amgbó ẹ̀sìn yé, amọ̀lànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, aka nínú àwọn tíra gbàtà wa kà á bù ṣe káà náà ká máa polongo ẹ̀.
Tá bá jókòó láwọn mọ́sálásí wa, ká máa polongo súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam níwọ̀n báyìí ta mọ̀ náà. Eléyìí àmì ni tí ó máa tọ́ka sí pé masha Allah, bàbá yìí ó fẹ́ràn kí ni ó fẹ́ràn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí agbára lọ́mọ wípé aburú, gbogbo aburú yányá ń bẹnu pé ká máa takò ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ fún Ànábì Muhammad inú al-Qur'an, suratul Ahzab, Ọlọ́run ní ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyara, an yakuna lahumul khiyaratu min amrihim. Ọlọ́run ní kò tọ́ sí olùgbàgbọ́ òdodo, òun là ń gbọ́ yìí o, ìwọ tó ń pẹ̀rẹ̀ lólùgbàgbọ́ òdodo, tó ń takò súnà Ànábì Muhammad, tó ń gbógun ti àwọn àfáà súnà, tó jẹ́ pé bá ṣe ń sọ pé súnà, pé tẹ̀lé Sunna TV lélẹ́yìí nísìn, bí ń gbé kan sọ di kíni o, kan sọ di Kọ̀dìríyà TV ní ń wọ ẹlòmíì jẹ̀mọ́. Kọ̀dìríyà báwo? Ẹlòmíì ò ní a kan sọ di kíni o, kan sọ di Tìjàníyà TV, kó jẹ́ pé kàmá tí aṣọ bá ṣe máa ń tí aṣọ ní Kaolack, òun ní kàmá tí aṣọ kí Sunna TV kó máa gbé pé àwọn ń tí aṣọ. Subhanallah, Ọlọ́run ò ní bọ́lá àwọn ọmọ Aláàjì Sẹ́fù jẹ́, nítorí pé lónìí wọ́n ń ṣe ìgbìyànjú láti jẹ́ pé kí gbogbo àwa Yorùbá ẹ̀rí nílé lóko lájò ká máa ṣe kí ni o, ká máa gbọ́ àwọn wáàsí súnà, ká máa tẹ̀lé ìlànà Ànábì Muhammad. Eléyìí yóò padà fà á tó jẹ́ pé kí ni o, yóò padà fà á tó jẹ́ pé ohun tí ń jẹ́ kí ni o, ohun tí ń jẹ́ bídíà àdádálẹ̀ yóò máa ṣe kí ni o, yóò máa kásẹ̀ díẹ̀díẹ̀ nínú àwùjọ wa. Ọlọ́run ọba àlekè ọlá yóò kásẹ̀ kíní yìí lẹ̀. Ẹ̀rí pé àwọn Yorùbá bá lánàá wọ́n máa ní Ọlọ́run kópa ní Adẹ́bọrẹ́. Ẹ̀rí Ọlọ́run kópa ní Adẹ́bọrẹ́, wọ́n tún máa ní kíní kan súnà kan kó ṣe kó gbalẹ̀, súnà ó padà gbalẹ̀ yìí náà ni. Ẹ̀rí yuriduna an yutfi'u nurallahi bi afwahihim, wọ́n ṣetán láti ṣe kíni o, láti pa náà tí ń jẹ́ kíni o, ìmọ́lẹ̀ Ọlọ́run ọba. Ìmọ́lẹ̀ Ọlọ́run ọba ni súnà jàmáà. Ẹ̀rí ìmọ́lẹ̀ Ọlọ́run ọba òun ni súnà Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n Ọlọ́run ọba kan gbogbo iná yóò ní kú. Wọ́n fẹ́ fi ẹnu, wọ́n fẹ́ fi paná oòrùn kí yẹn jókòó lérí lẹ́ńbí kó máa fi atẹ́gùn ránṣẹ́ gbọ́ òun pa kíni òun pa náà láti òun pa ìmọ́lẹ̀ kíni oòrùn, kò lè ṣeé ṣe. Súnà ní agbára, ìlànà Nábì Muhammad ni ẹjẹ́ àṣẹ kíni, ẹjẹ́ àdìmú. Alimami Ahmad rahimahullah wọ́n sọ fún wa pé man mata ala sunna faqad mata ala alkhair. Wọ́n sọ fún wa pé ẹnikẹ́ni tó bá jẹ́ pé sunna ló ṣe, ń polongo sunna títí ó fi kú ni, irú ẹni bẹ́ẹ̀ ẹ lọ́ máa gbọ́ ṣe kí ni o, irú ẹni bẹ́ẹ̀ ó kú sérí dáadáa ni jàmáà. Ọlọ́run má ṣe jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan ká kú sérí dáadáa o, Ọlọ́run má jẹ́ akú sérí aburú. Ẹ̀rí nínú àwọn ohun tí èmi àti yín tá a gbìyànjú tá a máa ṣe, òun náà ni wípé wọ́n ní gbólóhùn kan bẹ gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀ tó yẹn pé tá a bá sọ ashhadu an la ilaha illallah, àtùmọ̀ ní kíni o, ashhadu anna Muhammadan Rasulullah. Gbólóhùn yìí a gbọ́dọ̀ gbìyànjú ká mọ̀ túmọ̀ gbólóhùn yìí nínú tó jẹ́ ojúṣe wa fún gbólóhùn yìí ni. Àwọn àfáà ní gbólóhùn yìí ìtumọ̀ rẹ̀ ó kó nǹkan mẹ́rin dání. Àkọ́kọ́ ń bẹ̀, ta'atuhu fima amar, gbogbo ohun tánàbí bá pa wá láṣẹ rẹ̀ ká máa ṣe kíni, ká máa gba ànábì gbọ́, ká máa ṣe kíni, ohun tó bá pa wá láṣẹ rẹ̀ ká máa tẹ̀lé àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Èkejì nínú tó yẹn pé ká máa ṣe tí ó máa tọ́ka sí pé a nífẹ̀ẹ́ ànábì Muhammad, a sì ní ìgbàgbọ́ sí ohun tá à ń sọ wípé mo jẹ́rìí pé ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ó jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ni. Tọ́ èkejì ní kíni o, ijtinabu ma naha anhu wa zajar. Ẹ̀rí ká ṣe kíni o, ká gbìyànjú ká jìnnà sí gbogbo ohun tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó bá ṣe kíni, tó bá ṣe léèwọ̀ fún wa. Ẹ̀rí jẹ́ pé a máa tẹ̀lé àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ìró tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó bá fún wa wípé nǹkan báyìí yóò ṣẹlẹ̀, ẹ má ní iyèméjì, kò tí ì ṣẹlẹ̀ kò tọ́ka sí pé kò ní ṣẹlẹ̀. Àwọn tí ó ṣẹlẹ̀ lálùkìyàmà ànábì sọ fún wa láti jẹ́ pé ká lè gbáradì, àbí bó ṣe wá sọ fún wa yìí, Ẹlòmíràn máa ní àfa ẹ̀yin sọ pé nǹkan kan jẹ́ iná, nǹkan kan jẹ́ yà nínú sàárè, ṣé bí bẹ́ẹ̀ lẹ́ ń sọ? A ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní àṣẹ yìí ti lọ̀hún, ẹ̀ ti dé rí ni. A lọ̀hún lóòótọ́, àdé a lọ̀hún ká padà wá. Àmọ́ ohun tó dá wa lójú ni pé ẹni tó sọ bẹ́ẹ̀ fún wa, huwa sadiqul masduq, olódodo ni, tó sì jẹ́ pé ọ̀ranyàn ni lórí wa ká gbà ọ̀rọ̀ tó bá sọ, ká gbà wọlé. Àwa ti gbà wọlé náà, sallallahu alayhi wa sallam. Ẹ̀kẹrin, ẹ̀kẹta, òun náà ni pé ká gbìyànjú gbogbo ohun tí anabi Muhammad sallallahu alayhi wa sallam tó bá sọ fún wa pé kìíní yìí ò dá, ká jìnnà sí. Jàmbá ẹ jẹ́ á jìnnà sí. Ẹ̀rí pé nínú àwùjọ wa lónìí, nígbà tá anabi Muhammad sallallahu alayhi wa sallam tó pa á láṣẹ ìgbé ṣòkòtò ọkùnrin kò gbọ́dọ̀ kọjá kíni, kò gbọ́dọ̀ kọjá kókósẹ̀, kò sẹ́ni tó tẹ̀lé súnà yìí. Àbí àdúgbò tí yẹn yìí ráwọn tó tẹ̀lé súnà nìní. Àmọ́ ǹgbà tó di pé ó di mode tí gbogbo àwọn jeune wọ́n bẹ̀ sí rán kíni o, wọ́n bẹ̀ sí rán ṣòkòtò sóté tí wọ́n wá ran, ó tún fi fẹ̀fẹ̀ sí nísàlẹ̀, wọ́n wá ṣe kíni o, wọ́n wá ara yóò fún wọn dáadáa, àmọ́ kò ní dé kókósẹ̀. Ó di kíni, ó di model táwọn èèyàn rán jàmá, àti mùsùlùmí àti ẹni tí ì ṣe mùsùlùmí, gbogbo wọn ni wọ́n rán. Subhanallah. Kò bá jẹ́ pé àṣẹ Ọlọ́run ọba, àṣẹ ànábì Muhammad làwọn èèyàn tẹ̀lé náà fi ń ṣe báyìí, báwo ni ò bá da tó? Ẹni pé yóò da gan, àwọn èèyàn ó sì rí oore tó pọ̀, á sì rí àǹfààní tó pọ̀ nínú kinní yìí. Àmọ́ nítorí pé kíni o, àmọ́ a ṣe kíni o, a tẹ̀lé àṣẹ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí kọ́lá ọba àlekè ọlá kó má ṣàì ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó kẹ́yìn nínú àwọn nǹkan mẹ́rin tí a ní ó sápamọ́ sábẹ́ gbólóhùn ashhadu anna Muhammadan Rasulullah, òun náà ni alla yu'bada Allah illa bima shara. Òun náà ní pé a gbọ́dọ̀ sin Ọlọ́run ọba o, àyàfi pẹ̀lú kíni, àyàfi pẹ̀lú tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ọba júwe fún wa pé ká fi sin Ọlọ́run ọba. Anabi sọ fún wa pé iyyakum wa muhdathatul umur. Ẹ̀rí anabi ní ó dọwọ́ yìí o pẹ̀lú àdádálẹ̀, ẹ ṣọ́ra fádádálẹ̀, ẹ jìnnà sí i, nítorí pé àdádálẹ̀ nínú ẹ̀sìn bídà, òun náà ni à ń pè ní bídà, àwọn nǹkan tuntun nouveauté nínú ẹ̀sìn pé bọ̀n bọ̀n eléyìí náà da, àwọn èèyàn máa ń ṣe eléyìí náà, ẹ jẹ́ á ṣe eléyìí náà. Pé bọ̀n bọ̀n kò burú pé gbàtà fẹ́ ṣe kínní nísìn, ká ṣe nínú mọ́ṣáláṣí wa ẹ̀kọ́ gbàtà àwọn ọmọ pọ̀, àárín pé a kó a ṣe nǹkan kan tó yẹn pé yóò kó àwọn èèyàn jọ, ara èèyàn bá sọ̀rọ̀, ẹ jẹ́ á ṣe mọ́lìdì, àá ṣe mọ́lìdì níbi ìtẹ́lẹ̀, àmọ́ ẹ jẹ́ káwa náà ṣe lọ́dún yìí. Wọ́n fẹ́ gbé nouveauté dé ni, ẹ má jẹ́ kí nouveauté wọnú ẹ̀sìn wa, ẹ̀sìn ti pé. Anábì ní kí ni o, fa inna kulla bid'atin dalalah. Anábì ní dájúdájú gbogbo bídíà o, dalalah ni o, anu ni o. Níbòmí anábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní man ya'shu minkum fasayara ikhtilafan kathira. Ẹ̀rí anábì ní ẹni tó ṣe yí pé ẹnikẹ́ni tó bá ṣe yí pé kí ni o, tẹ́mi ẹ bá gùn nínú yín. Ẹ̀rí Ọlọ́run anábì sọ̀rọ̀ yẹn fún al-Irbad ọmọ Sáríyà. Anábì ní man ya'shu minkum fasayara ikhtilafan kathira. Anábì ní ẹni tó tẹ́mi ẹ bá gùn nínú yín, ẹ̀yin sàhábà yìí, ẹ̀rí pé àwọn èèyàn ó pín yẹlẹyẹlẹ. Ẹ̀sìn kan ó de wọ́n ní ṣíà ni, ọ̀kan ó de wọ́n ní tabligh, ọ̀kan ó tún dé wọ́n pè ní tìjàníyà, wọ́n pè ní kíni o, ṣàdàlíyà, wọ́n pè ní kọ̀dìríyà. Tí gbogbo ẹ bá wá ń bolo yẹn pé kẹ́yìn mùsùlùmí kẹtẹ̀ sí. Ànábì ṣe kíni o, ó júwe ohun tó fẹ́ ṣẹlẹ̀ fún wa, ó sì tún júwe kíni o, ó júwe oògùn tá a lò fún tó bá ṣẹlẹ̀ fún wa. Kí lòògùn náà? Ànábì ní alaykum bí sunnati. Ànábì ní ẹ mú súnà mi dáadáa o. Níbòmí ànábì ní ẹ mú súnà mi, ẹ gbé sí kíni o, ẹ mú pẹ̀lú eyín ọ̀gán, ẹ tẹ̀ ẹ́ báyìí, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ yín. Ẹ̀rí jẹ́ pé súnà yìí ẹ jẹ́ á gbìyànjú ká mójútó o, nítorí pé àmójútó súnà yóò máa tọ́ka sí wípé èmi àti yín àfẹ́ràn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe àbáwá kí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá kí ànábì kó má fi ẹnì kọ̀ọ̀kan wá tá à ń wora wa tá a ṣetán láti ṣe súnà ànábì Muhammad, kó má fi wálẹ̀ láìkẹ́, kó kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn òbí wa tán ti lọ, Ọlọ́run ṣe àbáwá kẹ́ wọn. Ìdílé ẹnì kọ̀ọ̀kan wa, ìkẹ́ Ọlọ́run ọba Ọlọ́run ṣe ìjọ sọ̀kalẹ̀ síbẹ̀.
Ọlọ́run máa ṣe ìdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kó má fi ẹnì kọ̀ọ̀kan wá lẹ̀. Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run bá iléeṣẹ́ náà jẹ́ mọ́ wa lọ́wọ́ o. Gbogbo àwọn ẹni tó ṣe yí pé wọ́n ń ṣe wàhálà lọ́sàn-án lóru níléeṣẹ́ náà, Ọlọ́run bá lè kí Ọlọ́run ṣe bá fa àlùbáríkà sí gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.